Mo kí gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ láti máa wò mí. Gbogbo ọmọ Òtù, gbogbo ọmọ ibi tá ń pè ní Yorùbá lénìí, ṣàlàáfíà lẹ wà. Gbogbo ilé ńkọ́? A kú oṣù tuntun. We are already at the middle of year 2025. The year is gradually going to an end. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa pé ta ló ń febi pa wá? Nàìjíríà ò fararọ. Gbogbo èèyàn ló mọ̀ yẹn. Nàìjíríà ò fararọ. Gbogbo àgbáyé ní inflation wà anyway. But the situation of Nigeria is worst. Situation Nigeria ó worst. But ní Nàìjíríà, ta ló ń febi pa wá? Tá a bá wò ó dáadáa, one, ìjọba ń febi pa wá. Àwa náà ń kúnjọba lọ́wọ́, à ń febi para wa. Lóòótọ́ ní nǹkan wọ́n lórílẹ̀-èdè míì, whether in Britain, in Germany, in America, and other developed countries, or other underdeveloped countries. Nǹkan wọ́n lóòótọ́. For example, in America, a bag of rice, 50 kg in America in 2017 used to be around $35. But today, it goes for between $57 and $70, depending on where you live. Láti tá a bá wò ó dáadáa, láti ìgbà tí ààrẹ Tinubu tó ti yọ subsidy kúrò, nìkan ti wọ́n ní Nàìjíríà, tí gbogbo nǹkan gbówó lérí. Ó yọ subsidy maybe torí pé àwọn politician wa, olè náà fi ń jà. Àwọn ló kó bá aráàlú. Oríṣiríṣi ọ̀nà ni a fi lè sọ pé ìjọba ń febi pa aráàlú. Now, àwọn tó fẹ́ dáko, wọn ò lè dáko. Why? Torí pé àwọn Fúlàní wọ́n ń fẹ́ran jóko. Àwọn Fúlàní ń fẹ́ran jóko torí pé wọ́n ti ríra wọn bí, wọ́n ríra wọn bí wọ́n kọjá òfin. Ìyẹn àwọn Fúlàní. Àwọn Fúlàní darandaran. Most of majority of them ò dẹ̀ kí ń ṣọmọ Nàìjíríà. Majority of them ló wá láti Mali, Futa Jallon, Sierra Leone, Niger, Burkina Faso. Gbogbo ibi tí wọ́n ti ń da ẹran wá nìyẹn. Ṣùgbọ́n torí pé bóyá ẹ̀rù ń ba Tinubu ni o, a ò mọ̀. Mi ò mọ reason up till now tí tẹ̀rù ń ba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti fún wa ní state police. Àwọn màlúù lélẹ́yìí tó ń fẹ́ràn jóko. Ṣé ẹ rí? Màlúù nìyẹn o. Màlúù ló ń fẹ́ràn jóko yẹn o. Àwọn tó ń da màlúù ló ń fẹ́ràn jóko yẹn o. Ìjọba gba Tinubu gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. A gbọ́dọ̀ ní state police. A gbọ́dọ̀ ní local police. State police, local police. Federal police nìkan ò lè dá ṣe. I don't know why it's difficult within 2 years of being the president. Mi ò mọ reason bó ṣe difficult fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu to establish state police.
Gbogbo bill tó ṣàbá ti gbé, tó bá gbé lọ sí National Assembly ní àwọn Akpabio wọ́n ní wọ́n rubber stamp. So kí ló dé tán lè rubber stamp this rubber stamp state police? Why is it difficult? We need state police. A mọ̀ pé àwọn gómìnà wa, àwọn mùmú tá a ní ní gómìnà, a mọ̀ pé wọ́n máa ṣì lò. But let us have it first. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó ń fẹ́ràn joko nìkan la máa lè fi deal pẹ̀lú, so that we will be able to feed ourselves. Àwọn Yorùbá sọ pé tébi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Now we can't feed ourselves. Àwọn ló ń feed wa. Àwọn Fúlàní ló ń kó oúnjẹ wá. Wọn ò dẹ̀ ní jẹ́ ká dáko. Wọ́n dẹ̀ ń ní wá lára. Bọ́n ṣe ń pa kúkúrú ló ń pa gúngùn, ló ń fẹ́ràn joko, ló ń rape àwọn obìnrin nínú oko. Because of this, ẹ̀rù ń bà àwọn èèyàn láti dáko. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu must establish state police. Let us start have state police and local police. We will continue to do this. I have to say this. Àìsí state police, ó wà lára nǹkan tó ń fìyà jẹ àwọn èèyàn wa. Ó wà lára nǹkan tó ń febi pa wá. Torí tó bá yẹ pé a lè dáko bá ṣe lè bó ṣe yẹ ká dáko ni, nǹkan tá à ń rà ó máa wálẹ̀ díẹ̀. Torí pé ẹni tó yẹ kó lọ ra nǹkan lọ́jà, bóyá ẹ̀yìnkùlé ẹ̀ ló dáko sí o, tó lè sọ pé ó lè wọ̀ lọ sẹ́yìnkùlé kó rí ata tó lè fi se ọbẹ̀ àbí tomatoes. Àwọn nǹkan bí eléyìí máa jẹ́ kí owó ọjà tá ń rà, owó oúnjẹ tá ń rà kó wá sílẹ̀. Government must do something. Ọ̀nà kejì ni pé àwa gan-an náà là ń fi ebi para wa. Because àwọn tá ń dìbò fún, a mọ̀ pé jẹgúdújẹrá ni wọ́n. In the last governorship and presidential election, àwọn èèyàn gbowó lọ́wọ́ PDP, àwọn èèyàn gbowó lọ́wọ́ APC kẹ́ tó dìbò. So tẹ́ ẹ bá ti gbowó tẹ́ ẹ dìbò, àwọn tó irú ẹni tó lọ yá 500 million ní bank kó fi dìbò tó dẹ̀ wọlé, ṣé kò ní sanwó padà? Bóyá ilé ẹ̀ ló fi yáwó. So tó bá ti wọlé, owó ẹ̀ ló máa kọ́kọ́ gbà padà. So a gbọ́dọ̀ stop láti máa gbowó lọ́wọ́ àwọn jẹgúdújẹrá politician. We must stop collecting money from them. We must stop selling our conscience. Àwọn èèyàn wa gbọ́dọ̀ stop láti máa gbowó lọ́wọ́ wọn. Torí a mọ̀ pé ìlú le, ṣùgbọ́n tá a bá ti ń gbowó láti dìbò, ó máa jẹ́ kí ìlú máa le sí ni. Torí àwọn tẹ̀ ń wo àwọn politician yìí, wọ́n ò rán anybody o. They no send you, they no send anybody. Wọ́n ready láti fún yín lówó. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé tí wọ́n bá ti débẹ̀, owó tẹ́ ẹ gbà yẹn, ẹ máa san ní ìlọ́po ìlọ́po. Oríṣiríṣi ọ̀nà làwa aráàlú la fi ń febi para wa, la fi ń fìyà jẹra wa. Even ìgbà ibi tí màlúù ti jẹ fẹ́ràn joko gan, a ò fẹ́ dáko. I remember when I was in the Federal Polytechnic, Ado Ekiti, I used to farm. Yeah, I used to farm. In those days, even when I my final year in Federal Poly, when I was the governor of my class, people used to call me Olumilua. Torí pé the governor of Ondo State then happened to be from Ikere. I used to farm. Despite the fact that I was one of the big boys in my class, I used to farm. And that was between 1989 and 1982. I used to farm to survive in school. But now, àwọn tó wà nílé ìwé náà, ẹlòmíín fẹ́ ra, ó fẹ́ ọmọ poly, ọmọ yunifásitì fẹ́ lo mọ́tò 200 million ní school. Báwo ni o ṣe ní jalè? Báwo ni o ṣe ní ṣe yahoo? And when ìgbà tí mo dẹ̀ move sí Ondo State University, now University of Ado Ekiti, 1992 up to 1997, I used to farm. I was farming. Ilẹ̀ ẹbí ìyá mi tí a kó tì later, Ọ̀gbẹ́ni Fáwọ̀ṣe, Tó fi tọrẹ fún àwọn Fúlàní nígbà yẹn. Ibẹ̀ I used to farm there. I used to farm, serious farming, tí mo dẹ̀ ń lọ sí ilé ìwé. But àwọn ọmọ ayé òde òní, they don't want to do nothing. Wọn ò fẹ́ farm. So oúnjẹ gbọdọ̀ wọ́n, torí a gbọdọ̀ jẹun, ṣùgbọ́n a ò fẹ́ dáko. Àwọn tá dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, tá ń dìbò fún, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe wípé kán kówó wá sí ìlú òyìnbó. Àwọn tá ń dìbò fún tó wà ní House of Rep today, I understand members of House of Rep pé each of them máa ń gba bí ₦1 billion for constituency project. Project wọn ló ń ṣe ₦1 billion, not 1 million, ₦1 billion. A gbọ́ pé àwọn tó wà ní Senate, wọ́n máa ń gba bí ₦2 billion for constituency project. Irú owó yẹn, ta ló ń fowó yẹn ràn lọ́wọ́? Tí wọ́n kàn ti ra kóńgò rice àbí kóńgò ẹ̀wà, wọ́n á pín fún àwọn èèyàn wa. Constituency project ti parí nìyẹn. We can do more. We can do better. Báwo ni àwọn gómìnà ṣe ń encourage àwọn tó ń dáko? Kò sí. All over the world, people are doing mechanized farming. Tó bá jẹ́ pé àwọn tó rí wọn pé là ń dìbò fún ni, we should be doing mechanized farming. Àáké àti àdá tá a fi ń dáko kò wà enough. We have to move to mechanized farming. Tó jẹ́ pé tractor ló la máa máa lò, oríṣiríṣi mechanical instrument ló wà tí àwọn òyìnbó fi ń dáko. Rice ìlú òyìnbó la fẹ́ jẹ. Àwọn Chinese wọ́n dẹ̀ ti make life easy. Àwọn kankan wà tó jẹ́ pé àwọn gadget kan wà tó jẹ́ pé a máa rì sínú oko, a máa rì sínú oko rice tó jẹ́ pé ẹyẹ ò ní lè wọnú oko yẹn, kò ní lè jẹ rice. Bẹ́ẹ̀ kí àwọn tá ń dìbò fún, kí ló ń ṣe? Àkótílétà, àkúdàáyà ní gbogbo àwọn tá ń dìbò fún. Ẹbí wọn dẹ̀ kọ́, ẹbí aráàlú náà ni. Torí àwa là ń sọ pé ráńkàdédè tí ò sí nǹkan kan tó ń ṣe, àwọn tí ò jámọ́ nǹkan kan, àwa là ń sọ wọ́n dèèyàn. Tí wọ́n bá ti fẹ́ gbà àwìn ẹ̀bà, la máa rí wọn tán máa ṣe jẹ́. Tí wọ́n bá ti wọlé báyìí, ó parí, ìka kan ò wọ̀dí wọn mọ́. Tẹ́ ẹ bá fẹ́ rí wọn ká tó dìbò fún wọn, easily ni la máa rí wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ti lè wọlé, ẹ ò lè rí wọn mọ́. Ó tún dìgbà tí ọdún 4 bá ti fẹ́ pé, tí wọ́n tún fẹ́ contest again kẹ́ tó rí wọn. A gbọdọ̀ pe ọ̀dọ̀fin inú wa ká bá sọ̀rọ̀ pé ṣé bá ṣe fẹ́ máa bá lọ leléyìí. A gbọdọ̀ mọ àwọn tá ń dìbò fún. Tá a bá dẹ̀ dìbò fún wọn tán, a gbọdọ̀ máa fi ẹ̀rú inú wa wọ̀n pé nǹkan tá a fẹ́ leléyìí. Torí gbogbo wọn ló ń gbowó lórí wa. Irú ẹni tó ń gba constituency project, ṣé àpò ẹ̀ ló yẹ kó owó constituency project máa lọ? Nígbà tí èèyàn bá gba bóyá within one year tó gba bí 2 billion for constituency project, tó wá kàn, ó kàn lè jẹ́ bí nínú 2 billion, bóyá 200,000, I mean bóyá bí 2 million ló máa ná nínú 2 billion. Bóyá bí 2 million ló máa ná nínú 2 billion tó máa fi ra kóńgò rice, kóńgò ẹ̀wà, kóńgò ata fáwọn sùgọ́mù. So ẹ jẹ́ ká jára wa, ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jára wa. Ẹ jẹ́ ká máa sọ fún àwọn olóṣèlú wa pé nǹkan tá a fẹ́ nìyí. Ká máa fìbò gbá wọn nù. Ẹ jẹ́ ká máa fìbò gbá wọn nù. A mọ̀ pé ìlú ò rọgbọ́n, ṣùgbọ́n eléyìí tá à ń dá sílẹ̀ ló pọ̀ jù. I remember when Fayose was going for second term, ẹdìyẹ gbogbo local government ló ti pín in those days, ló ti pín ẹdìyẹ, bóyá adìyẹ 2 weeks àbí one week. Àwọn èèyàn fẹ́ para wọn kán tó gba ẹdìyẹ one week lọ́wọ́ Fayose torí pé ó ń lọ fún second term, ó dẹ̀ fẹ́ wọlé at all cost. Ó ṣà ń pín ẹdìyẹ. Ṣé àwọn èèyàn jẹ ẹdìyẹ tán? Àwa là ń febi para wa.
Àwa là ń febi para wa. Àwa là ń febi para wa. Ní ìlú òyìnbó, tí ìjọba bá ti lè provide the basic amenities, but unfortunately, àwọn ìjọba Nàìjíríà ò kí ń provide the basic amenities. Tó bá yẹ pé electricity nìkan ni Aṣíwájú Bọ́lá Ahmed tó lè ṣe, electricity, then the economy will pick up. Kò sí kí ni population Nigeria, kí ni land mass wa tó difficult fún wa láti provide electricity fún àwọn èèyàn wa, 24/7 electricity. We supposed to have it in Nigeria. Ó yẹ ká lè ní 24/7 iná, 24/7, so that àwọn tó ń lo iná tó máa fẹ́ ṣiṣẹ́, wọ́n lè ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ń gbowó. Àtíkù tó lòun fẹ́ ṣèjọba again, $16 billion ní ọ̀gá ẹ̀, ẹbọra owó, General Ọbásanjọ́, tó sọ pé Àtíkù waste, tó waste lórí iná tí Nàìjíríà ò rí iná kankan. Ó sì lóun fẹ́ ṣe, ó lóun fẹ́ ṣe president. 16 billion, not ₦16 billion, $16 billion no waste. A gbọ́ pé majority owó yẹn, pé Dubai ló ń divert ẹ̀ lọ, tó lọ fi develop Dubai. This is the problem. This is the problem. Nàìjíríà jẹ́ ìlú tó yẹ pé whatever you do, you go scot free. Kò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ anybody. Ẹni tí ò bá ti support ìjọba ló máa ń béèrè question lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti support ìjọba, government of the day, go and see no more, go and see no more, go and see no more. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àwa la máa fọwọ́ ara wa tú ara wa ṣe. Tí wọ́n bá ẹ má máa gbowó láti dìbò. Tẹ́ bá dẹ̀ dìbò tán, a ní right. Tí èèyàn bá wà ní Senate tí ò ṣe dáadáa, to recall him or her. Ṣùgbọ́n tí wọ́n bá ti fún àwọn kan lówó, kò sí nǹkan tí a fẹ́ ṣe. Tí a bá ti fẹ́ recall, tí wọ́n ti fún àwọn kan lówó, parí. Torí pé àwa fúnra wa là ń ta ara wa. Kò dẹ̀ síbi tá à ń kówó lọ. Kò síbi tá à ń kówó lọ. But unfortunately, a ò mọ̀ bóyá àwọn politician Nàìjíríà, bóyá wọ́n sọ fún wọn pé tí wọ́n bá ti dọ́run, pé wọ́n máa náwó. Kò dẹ̀ sẹ́ni tó kú tó ń sin mọ́ nǹkan tó ní. Kò sẹ́ni tó ń kú tó ń sin mọ́wọ́ ẹ̀, no matter how much you have. Kò sí nǹkan tó ní. Ìgbà tí Abíọ́lá kú, ṣé wọ́n sin mọ́wọ́ ẹ̀? Kò sí bí èèyàn ṣe lè lówó tó. Tó bá ti kú, gbogbo ẹ lọ nìyẹn. Nǹkan tó ní gan, àwọn tó wà lẹ́yìn gan wọn ò ní lè manage ẹ̀. Ṣé wọ́n manage? Báwo ni wọ́n ṣe manage nǹkan tí Abíọ́lá fi sílẹ̀? That is it. So kí ló dé tá a bá wà láyé, tá a wà láàyè, tá ò lè túlù ṣe, tí ò kì í ṣe pé owó wa gan la fẹ́ fi túlù ṣe, tó jówó ìjọba ni la fẹ́ fi túlù ṣe? Nàìjíríà ò sí lára ìlú tó yẹ kó máa rùn pa. Ṣùgbọ́n torí pé olè lẹ́ everybody, bàráwò lẹ́ everybody, olè, jàǹdùkú, àtàwọn tó wà níjọba o, àtàwọn tí ò sí níjọba o, everybody fẹ́ jalè. That is the problem of Nigeria. Àti followership o, àti leaders o, everybody is looking for how to steal, how to steal unreasonably. Ìṣòro wa nìyẹn. Ìṣòro wa nìyẹn. Àfi kí Ọlọ́run kó gba Nàìjíríà. Ṣùgbọ́n kí Ọlọ́run tó gbà wá, a gbọdọ̀ fọwọ́ ara wa tú ìwà ara wa ṣe. A gbọdọ̀ fọwọ́ ara tú ìwà ara ṣe. A gbọdọ̀ fọwọ́ ara wa tú Nàìjíríà ṣe. Torí pé àwa náà là ń support àwọn tó ń jẹ Nàìjíríà run. Àwa là ń support wọn bó ṣe ń jẹ́run. Wọ́n ṣe ń jẹ́run, àwa là ń support wọn. Àwọn tó ń kówó Nàìjíríà wá sí ìlú òyìnbó, àwa là ń support wọn. Almost all the politicians in Nigeria today now, they don't spend naira, dollars náà ná.
So báwo ni náírà ò ṣe fẹ́ useless? Náírà gbọ́dọ̀ useless now. I will continue to say it on this channel. Nígbà táwọn tó ń pera wọn ní gómìnà, governors, tí wọ́n pé tí wọ́n bá ti gba allocation, wọ́n á slash ẹ̀, wọ́n á ṣẹ́ sí dọ́là. Eléyìí tán bá lè kó lọ wá sí ìlú òyìnbó, wọ́n á kó wá sí ìlú òyìnbó. Eléyìí tán bá lè kó sínú soakaway, wọ́n á kó pamọ́ sínú soakaway. Wọ́n á rọra máa ná bẹ̀. Vault tó wà nínú ilé ẹlòmíì ní Nàìjíríà, the elites, vault tó wà nínú ilé wọn ẹlòmíì, ó jẹ́ eléyìí tó wà nínú bank, tó wà ní báǹkì lọ. They don't go to bank. Kan kó foreign currency lọ ń ra nínú ilé, and we expect the economy to pick up. Ẹsẹ̀ sún méjì lẹ́yìn àpò. God bless you all.